Èèyàn bá dé àwùjọ tí kò bá sí iṣẹ́ ọnà ní irú àwùjọ bẹ́ẹ̀, tàbí kò sí àwọn iṣẹ́ ọwọ́ àbí àwọn nǹkan kan yẹn, ìlú yẹn kàn máa wà ṣàbíràbà kan ni. So nítorí náà, ó jẹ́ ìwúrí fún mi wípé àwọn ọpọlọ àkọ̀tun tí mo máa ń gbé jáde nínú iṣẹ́ yẹn, ó fa ìfẹ́ mi sí ọkàn ìjọba débi wípé àwọn cultural center ní 1994, àwọn ni wọ́n kọ́kọ́ gbé mi jáde lọ sí trade fair, that is international trade fair nílùú Èkó, tí mo lọ ṣojú ìpínlẹ̀ Ògùn. Orúkọ mi lẹ́kùnrẹ́rẹ́ ni Olóyè Lawrence Dagbeyan Senapon Gandonu, tí gbogbo àgbáyé mọ̀ sí MC Surutu, Surutu Flamboyant. Mo jẹ́ ọmọ bíbí ìlú Akéré ní ìjọba ìbílẹ̀ Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìbéèrè pé kí ni ìdí tí mo fi yan iṣẹ́ yìí láàyò? Mo yan iṣẹ́ yìí láàyò nítorí wípé mo rí i gẹ́gẹ́ bí iṣẹ́ àmútọ̀runwá mi tí ó sì máa ṣòro fún mi láti yẹra fún. Ó jẹ́ iṣẹ́ àmútọ̀runwá tí àwọn olóyìnbo máa ń pè ní tálẹ́ǹtì tí Ọlọ́run fún mi. Láti kékeré ni mo ti máa ń fi àwọn amọ̀ tí mo ti máa fi ń ṣe oríṣiríṣi. Ṣe mọ̀, agbègbè ibi tí mo ti wá nílùú Akéré, agbègbè tí ó jẹ́ ìrà ni, àwọn amọ̀ dẹ̀ wà ńbẹ̀ lóríṣiríṣi. So mo wá ń ṣe, èmi ò dẹ̀ mọ̀ wípé nǹkan tí mò ń ṣe, wípé nǹkan tí ó máa sọ mí di èèyàn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè lọ́wọ́ mi wípé kí ni àmúyẹ fún iṣẹ́ yìí. Iṣẹ́ ọnà generally, ó jẹ́ iṣẹ́ pàtàkì tí ó wúlò láwùjọ. Tí èèyàn bá dé àwùjọ tí kò bá sí iṣẹ́ ọnà ní irú àwùjọ bẹ́ẹ̀, tàbí kò sí àwọn iṣẹ́ ọwọ́ àbí àwọn nǹkan kan yẹn, ìlú yẹn kàn máa wà ṣàbíràbà kan ni. So nítorí náà, ó jẹ́ ìwúrí fún mi wípé àwọn ọpọlọ àkọ̀tun tí mo máa ń gbé jáde nínú iṣẹ́ yẹn, ó fa ìfẹ́ mi sí ọkàn ìjọba débi wípé àwọn cultural center ní 1994, àwọn ni wọ́n kọ́kọ́ gbé mi jáde lọ sí trade fair, that is international trade fair nílùú Èkó, tí mo lọ ṣojú ìpínlẹ̀ Ògùn. Ìyẹn ni ó wá mú mi jáde pátápátá. Ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ mí, ó jẹ́ kí n sì ní oore ọ̀fẹ́ láti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú àti àwọn ibòmíì. Nípa àwọn ìdojúkọ tí mo ti dojúkọ níbi iṣẹ́ yìí, àwọn àdojúkọ wáyé, ó wà lóríṣiríṣi. Kò sí bí ojú sánmọ̀ ṣe lè rí, ó funfun ni, ṣùgbọ́n dúdú díẹ̀ máa ń wà níbẹ̀. Àdojúkọ tí mo ní pẹ̀lú iṣẹ́ yìí, tí mo lè sọ pé nǹkan títí di àkókò tí mo wà yìí, ni wípé kò tíì sí ìrànlọ́wọ́ tó bẹ́ẹ̀ gẹ́ láti ọ̀dọ̀ ìjọba. Nítorí pé tá a bá wo àwọn tó ń ṣerú iṣẹ́ yìí ní ilẹ̀ òkèèrè, wọ́n máa ń pe àwọn owó kan ní grant àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé àwọn ìjọba ilẹ̀ wọn lọ́hùn, ẹni tó ń ṣerú iṣẹ́ ọpọlọ yìí, àfi ká ràn án lọ́wọ́. Ẹ rí, irú nǹkan bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀, kò sí fún mi níbí. Mo dẹ̀ ti ṣojú ìpínlẹ̀ Ògùn ní àìmọye ìgbà ni mo lè fi gbogbo ẹnu sọ pé mo ṣe ojú ìpínlẹ̀ Ògùn. Mo ti ṣojú wọn ní international trade fair, mo ti lọ ní sí kínní joint trade fairs káàkiri káàkiri tí mo ti lọ, tó yí ti yẹ kí wọ́n ṣe ìrànlọ́wọ́, but ìgbà tí kò sí. But nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run ni mo sì ṣe wà pẹ̀lú iṣẹ́ yìí lónìí. Ní ìgbà kan, iṣẹ́ yẹn mi ò tẹ̀ kò tẹ̀ lọ mọ́, débi wípé ní nǹkan bí ọdún 15 sẹ́yìn tí a ò ṣe é, Mo rò pé ní ọdún tó kọjá ni Ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ wá gbé oore ọ̀fẹ́ ẹ̀ dìde fún mi tí a tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí padà. Ọlọ́run ọba ló ń ràn mí lọ́wọ́ tí ẹ fi gbogbo àwọn nǹkan tí mò ń ṣe wọ̀nyí pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ni, kò sí ìkankan tó wá láti ọ̀dọ̀ ìjọba. Mo dẹ̀ ti ṣiṣẹ́ sin ìjọba púpọ̀ ní ìpínlẹ̀ Ògùn, mo ti ṣojú ìjọba káàkiri káàkiri tó yẹ kí ìrànlọ́wọ́ kó ti dé, ṣùgbọ́n ìrànlọ́wọ́ Ọlọ́run ni mò ń rí gẹ́gẹ́ bí mo ṣe wà lónìí. Ọjọ́ tí inú mi dùn jù lẹ́nu iṣẹ́ yìí ni ọjọ́ tí ọmọ mi tó jẹ́ àkọ́bí mi, tí òun náà bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ yìí lórí wheel, tó bẹ̀rẹ̀ sí ní throw. Ní ìgbà yẹn, àwọn tí wọ́n ń bá mi ṣiṣẹ́, àwọn ọmọọṣẹ́ mi, ó dàbí ẹni wípé wọ́n rò pé tí kò bá sí àwọn níbẹ̀, kò sí nǹkan tí mo lè ṣe. Ṣé iṣẹ́ tí mò ń ṣe yìí, máa lọ sí ilé ìwé, olùkọ́ ni mí, so màá lọ sí school. Ìgbà míì kí n tó dé, mo ní láti gba àwọn ọmọọṣẹ́ yẹn. Àwọn ọmọọṣẹ́ yẹn sáà bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan. Ìgbà tá a dẹ̀ bí ọmọ mi yẹn, mo máa ń lé ìyá ẹni pé kò gbọ́dọ̀ kó má wàá fọ́ mi ní nǹkan o. Ṣùgbọ́n nígbà tí mo rí pé ọmọ mi bẹ̀rẹ̀ sí ní gbọ́n díẹ̀díẹ̀, mò ń gbà á láàyè tóun náà ń wá láti wá máa wo bí a ṣe ń ṣe. Ọmọ mi kàn bọ́ sí orí wheel ńjọ́ kan ni, bó ṣe bẹ̀rẹ̀ sí ní throw nìyẹn. Ohun tó wá throw, bí ó ṣe wulẹ̀ jẹ́ pé àwọn iṣẹ́ yẹn ò fi bẹ́ẹ̀ ṣe tó, mo gbìyànjú, mo scrape àwọn iṣẹ́ yẹn, mo pack ẹ̀, mo firing tí mo ṣe, a kó lọ sí trade fair, àwọn èèyàn rà. Mo ní ẹ̀ẹ́n, ọmọ náà, bí ọmọ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n lónìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ náà, òun náà là mí laka nínú iṣẹ́ yẹn, tó jẹ́ pé ìjọ yẹn gangan tó ọmọ mi bẹ̀rẹ̀ sí ní throw yẹn ni inú mi dùn jù wípé Ọlọ́run wà pẹ̀lú mi pẹ̀lú iṣẹ́ yìí, tí kò fẹ́ kí iṣẹ́ yẹn kó parun. Nípa ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ṣo náà ni mo ní, òun náà sì ni WhatsApp mi. So ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08137843579. Lẹ́ẹ̀kan sí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08137843579. Tí ilé iṣẹ́ wa sì wà ní inú ilé mi gangan, níbi tí Ọlọ́run pèsè fún mi lẹ́gbẹ̀ẹ́ Baptist Boys High School ní Ṣàjẹ́ nílùú Abẹ́òkúta. Ẹ̀gbẹ́ Baptist Boys High School tẹ́tẹ́tẹ́ ní ilé mi wà. Ibi ilé mi náà láti fi ń ṣe ilé iṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́, níbi tá a ti ń produce gbogbo àwọn nǹkan tí ẹ rí tí à ń ṣe yìí. Mo sì ní èròǹgbà wípé lágbára Ọlọ́run, ó sì máa fẹ̀jú kẹ̀kẹ́ jù báyìí lọ ní àṣẹ Elédùmarè. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Olóyè Lawrence Dàgbéyàn Sẹ́nàpọ̀n Gàdónú, tí gbogbo àgbáyé mọ̀ sí MC Surutu, Surutu Flamboyant. Ẹ ṣeun.